Ìwọ Jésù, a gbé ọ ga fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Jésù gba ọpẹ́, olùgbàgbà yìí tó tún jẹ́ agbára fún wa, ó tún jẹ́ ibi ìsádi fún wa. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́ wa. Wọ́n la képe ní àyè ní òru ìní, ẹni Ísírẹ́lì gbọ́pẹ́ wa. Àbájáre ọ, àwọn agbára ńlá, àwọn ìwòsàn rẹ, àwọn ògo rẹ jáde. A ó sì yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run jẹ́ ká lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Ẹni tó lágbára lórí ohun gbogbo. Ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Ká dúpẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn nínú ayé wa sẹ́. Pé Jésù ṣé o, Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you for grace of love in our life. Fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa. We thank you, God. Let's begin to exalt Him, magnify the Lord. Thank Him for His grace. Thank Him for His love. Thank Him for His mercy. Thank Him for His kindness. Thank Him for the goodness of God. For your Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. We thank you, God. And we thank you, God. And we thank you, Jesus. A gbé ọ ga. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa sẹ́. Let's thank Him. Let's worship Him. Let's exalt Him. Let's magnify Him for grace of God's love, for grace of His goodness. Let us exalt Him. Lift a voice and begin to thank Him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. We exalt you this morning, O God. Ọlọ́run, a gbé ọ ga láàárọ̀ yìí. For your grace towards us, fún oore ọ̀fẹ́ rẹ fún ayé wa, for your grace towards our life. Fún oore ọ̀fẹ́ rẹ fún ayé wa sẹ́. Somebody, let's lift our voice and begin to thank Him and begin to worship Him. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ. Thank you, God. A gbé ọ ga. We honor you, Jehovah God. A yìn ọ́. We exalt you. We magnify your name. Ìwọ la gbéga, ìwọ la gbéga. Somebody appreciate Him right now. Ẹnìkan. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Lord, we thank you this morning. Lord, we honor you this morning. Lord, we worship you this morning. Lord, we exalt you this morning. Lord, we honor your name this morning. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún agbára rẹ. A yìn ọ́ fún ọwọ́ àánú. A yìn ọ́ fún ọwọ́ ògo. A yìn ọ́ fún ọwọ́ ẹwà rẹ. We thank you. We worship you. We exalt you. We magnify you. Somebody, let's begin to thank Jehovah God for the grace of God's love towards us. Ẹnìkan, ẹ jẹ́ ká gbé ohùn wa sókè ká yin Ọlọ́run fún ìfẹ́ rẹ̀ towards your life, towards your home, towards your family, fún ayé rẹ, fún ayé ọmọ rẹ, fún ọ̀nà rẹ gbogbo. Let's thank Him. Let's appreciate Him. Let's exalt this Jesus. Ká yin Ọlọ́run yìí for God that been there for us. Fún Ọlọ́run èyí tó wà níbẹ̀ fún wa. We thank you, God. And we honor you, God. A gbé ọ ga, we worship you, God. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Thank Him, thank Him, exalt Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank Him for grace of His mercy. Ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ayé wa. Grace of His faithfulness. Ká dúpẹ́ fún Of His grace, of that faithfulness of God, òdodo rẹ̀ nínú ayé wa. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Oh, tí ó fún oore ọ̀fẹ́. We thank you. We exalt you. Somebody join the host of heaven to thank him. Ẹnìkan jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká gbà parapọ̀ bọ́ àwọn tọ̀run. Jésù mà ṣe o. Jésù, ìwọ ni mo yìn. Jésù, ìwọ ni mo gbé ga. Jésù, ìwọ la fọpẹ́ wá fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ṣe ìwọ Ọlọ́run? Somebody exalt the Lord. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè. Yìn Ọlọ́run yìí. Yìn Ọlọ́run pẹ̀lú, yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá yìí. Yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. We thank you. Thank you. Thank you, Lord Jesus. Olúwo ṣeun, Olúwo ṣeun. Olúwo ṣeun, Olúwo ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run mi, mo yìn ọ́ o. Ọlọ́run, mo gbé ọ ga o. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọlọ́run, gbogbo ògo fún ọ. Gbogbo ọlá yẹlé rẹ, bàbá. Thank him for that grace. Thank him for that mercy. Thank him for that kindness. Gbọ́ fún oore ọ̀fẹ́ yẹn. Gbọ́ fún ọwọ́ agbára yẹn. Fún ààbò Ọlọ́run tó péye lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe fún ààbò rẹ tó péye. For your security, O God. For your blessing, O God. Fún ìbùkún rẹ. For your glory, O God. Fún ẹwà rẹ. For your grace, O God. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mi ò ṣe o. Jésù mi ò ṣe o. Jésù mi, mo yìn ọ́. Jésù mi fọpẹ́ fún. Jésù mi, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank him. Thank him. Ó tún kà ọ́ mọ́ àwọn alààyè. Jésù ṣe o. Ó kà mí mọ́ àwọn alààyè ọkàn ènìyàn. Thank you, Lord Jesus. You have given me the grace to be alive. Somebody thank him for that grace of being alive. Ẹnìkan, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ọba tó fún wa ní tó jẹ́ ká wà láàyè. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ayọ̀, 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 ayọ̀. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Mo yìn ọ́, mo yìn ọ́, mo fọpẹ́ fún ọ. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Olúwa lọ́ba. Mo gbé ọ ga. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Ọpẹ́ rẹ̀ dà. Mo gbé ọ ga. Olúwa lọ́ba. A gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Olúwa. Kábíyèsí, mo gbé ọ ga, bàbá, mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Olúwa lọ́ba. Ògo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Olúwa lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him. Ọba tó ní gbogbo ògo yìí o. I thank you, God. Ìwọ tó tó gbéga. Ìwọ tó tó gbéga, you deserve it. So give to him all that praise. Ẹ ká fi ìyìn fún Olúwa torí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ ó mà dúró láéláé. Jésù ṣeun. Ìwọ nìkan ni ìyá o, Jésù. Ọwọ́ rẹ̀ dà. Ìwọ nìkan ni ìyá o, bàbá. Ìwọ nìkan ni ìyá o, Jésù. Alágbára. Ìwọ nìkan ni ìyá o, Óyá óyá, ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, alágbára bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o, alágbára gíga. Ìwọ nìkan ni ìyẹ o, Olódùmarè ńlá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o. Ó yá yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọwọ́ rẹ̀ dà. Ta ló ní gbogbo ìgbó, ló ní gbogbo ògo? Òun ló lágbára lọ́run àti aráyé, Olódùmarè ni. Ọba tó ń fọba jẹ́, àìkú àìsá Ọlọ́run ìgbàlà ńlá. Kábíyèsí, aládé ìwúrà, Ọlọ́run ìmọ́lẹ̀ ni. Ọba tó gbé kúmì ní ìṣẹ́gun tó fún wa níyè. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá, kábíyèsí mi o. Ìwọ nìkan ni ìyẹ o, Olódùmarè ńlá. Ọba tó lágbára lọ́run àti ayé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìwọ nìkan ni ìyẹ o. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Óyá óyá, ìwọ nìkan ni ìyẹ o. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Kábíyèsí, ìwọ nìkan ni ìyẹ o, Olùwòsàn ńlá. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù lórí ayé wa ni. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù lórí ọmọ gbogbo. Ìwọ nìkan ni ìyẹ o. Óyá óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ nìkan ni ìyẹ o. Ìwọ nìkan ni ìyẹ o. Alágbára gíga bàbá, ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ tó ṣàánú ayé rẹ̀. Thank him. Ìwọ ló ní gbogbo, òun ló ní lórí gbogbo ògo yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. We thank you. Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga. We thank you, Lord, for that grace of that love of God. A dúpẹ́ fún àánú Ọlọ́run yìí. Jésù, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí i. Ọba tó pa ọmọ tó dá ọ sí, we thank you, Lord, for your protection over our life. Jésù ṣé o, Jésù ṣé o, we thank you, Lord. We exalt him, lift our voice, lift our voice in praise to God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí o. Oore ọ̀fẹ́ èyí tó fún ayé rẹ, èyí tó fún èmi láti jẹ́ alábàápín nínú ògo rẹ̀ sẹ́. We thank you. Lord, I appreciate you. Thank him for that patience of God. Dúpẹ́ fún ìsùúrù Ọlọ́run lórí ayé wa. Let's thank him. Ó ní Ọlọ́run tó lọ́ra, ó lọ́ra, Láti bínú, is patient over us. Ẹ o, ọba ẹ o is very patient over our life. Let's thank him for that grace. Thank him of that love of God that have found you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run èyí tó wá ayé rẹ rí. The love of God that have found your life. Èyí tó wá ayé rẹ rí. Let's thank him for that. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn o. Pé Jésù máa ṣeun. Ọlọ́run mi ò ṣeun o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Just begin to dip ourselves in that blood of Jesus. Fẹ́ ká rí ara wa bọ inú ibú ẹ̀jẹ̀ Jésù. Just begin to dip ourselves in the blood of the Lamb. Fẹ́ ká rí ara wa bọ inú ibú ẹ̀jẹ̀ Jésù yìí. That the blood of Jesus to cover us. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó yí wa ká. Let the blood of him cover our life. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó yí ayé wa ká. Let's dip ourselves in the blood of the Lamb láàárọ̀ yìí. Ẹ ká ríra wa bọ inú ibú ẹ̀jẹ̀ Jésù. In the blood of the Most High God. Nínú ibú ẹ̀jẹ̀ Jésù yìí that washeth away our sin. Èyí tó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That purify life. Èyí tí ń ya ayé èèyàn sí mímọ́. Let's dip our life in the blood of the Lamb. Ẹ ká ríra wa bọ inú ibú ẹ̀jẹ̀ Jésù yìí. Let's say, "Lord, I cover myself in the blood." Olúwa, mo ríra mi bọ inú ibú ẹ̀jẹ̀ rẹ. Let your blood cover me. Kí ẹ̀jẹ̀ rẹ kó yí ayé mi ká. Let your blood purify me. Kí ẹ̀jẹ̀ rẹ kó yí ọ̀nà mi ká. Let your blood sanctify me. Kí ẹ̀jẹ̀ rẹ intayoka patoyaya kó yà mí sí mímọ́. Somebody lift your voice and dip yourself in the blood. Ẹnìkan lanu rẹ láàárọ̀ yìí ó kó ríra rẹ bọnú ẹ̀jẹ̀ Jésù. Let the righteousness of Jesus Christ, kí òdodo Jésù kó bò mí lọ́wọ́lọ́wọ́, to cover me. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn pé kí òdodo Ọlọ́run, as you approach the throne of grace this morning. Bá a ṣe wá síwájú ìtẹ́ oore ọ̀fẹ́, that the righteousness of Jesus Christ, pé kí òdodo Jésù kó bo ayé mi. Let the righteousness of Jesus, kí òdodo rẹ̀ lọ́wọ́lọ́wọ́, cover my children, kó bo ayé àwọn ọmọ mi. Let the righteousness of Jesus, pé kí òdodo Jésù kó bo ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray that prayer. Ẹnìkan lanu gbàdúrà that the righteousness of Jesus, kí òdodo Jésù yóò kó bo ayé mi, to cover your life. Let the righteousness of him, òdodo Ọlọ́run yìí, ai matari masaila, cover my life. Let every wrinkle, kí gbogbo àbàwọ́n, let every spot in my life, la teke tele masata yabo, la teke rapatuda bakabaya, lozuto tolekelebo, le prondo sikelebo, let the gekete bashinde la prendo sikatelebo. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Let's say, "Lord, I'm here before you this morning." Ọlọ́run, mo wá síwájú rẹ láàárọ̀ yìí. Lord, visit my life. Olúwa, bẹ̀ ayé mi wò. Lord, I need your divine intervention. Mo fẹ́ ìfọwọ́kàn agbára rẹ. I need your divine intervention that will transform my life. Mo fẹ́ ìdásí ìwọ Ọlọ́run. Mo fẹ́ tí ó yí ìgbí ìpín mi padà. Listen, I need your divine intervention. Mo fẹ́ ọwọ́ agbára rẹ. Mo fẹ́ ọwọ́ rẹ that will transform my life. Lift your voice and begin to pray in the name of Jesus. Somebody open your heart to pray that we need the divine intervention of God that will transform our life. We need divine intervention of God That will move our life. Madeko shakatayabo. Open your heart and pray. Manote karabasitelebo. Mayekatele mazuto tole karabo. Open your heart to God. I need divine intervention. Ọlọ́run, mo fẹ́ ọwọ́ ọ̀tún agbára rẹ. I need your divine intervention that will transform my life. Tí ó yí ayé mi padà. I need your divine intervention that will change the story of my life. Èyí tí ó yí ìpín mi padà. Can we open your heart and begin to pray? Jẹ́ ká lè gbàdúrà ká sọ fún Ọlọ́run. Lord, I need your divine intervention. Mo fẹ́ ìfọwọ́kàn ìwọ Ọlọ́run that will lift me up this hour. Èyí tí ó gbé orí mi sókè nísinsìnyí. I need your divine intervention that will change the story of my life. Èyí tí ó yí ìtàn ayé mi padà. I need your divine intervention that will move me. Ìkàtà èyí tí ó mú mi tẹ̀síwájú. That will move my life forward to great things. Fún rere. Somebody pray and tell the Lord this morning. Ẹnìkan lánàá kó gbàdúrà. Lè pa tètè lè máa ṣe kó tó lè bá gàba. Somebody pray, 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 pray. Ìkadẹ́lẹ̀ mo sún tó lè máa ṣe tiẹ̀ bọ̀. In Jesus' name we pray. Mo fẹ́ rí ọ, Jésù ní máa bọ̀. Mo fẹ́ rí ọ, Jésù ní máa bọ̀. Mo fẹ́ rí ọ. Lift your voice. Jésù ní máa. Mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ. Jésù ní máa bọ̀. Mo fẹ́ rí ọ, Jésù ní máa. Mo fẹ́ rí ọ bàbá o. Mo fẹ́ rí ọ, Jésù ní máa bọ̀. Ẹ orúkọ Jésù. Olúwa, mo wá wá ní àárọ̀ yìí. Father, I'm here, O God, to see you. Olúwa, mo tọ̀ wá ní àárọ̀ yìí. I'm here to see you, O God. Let fi ara rẹ ayé mi. Reveal yourself to me. Ẹni tí èèyàn lè rí tí ìwòsàn lè ṣẹlẹ̀ nìyẹn is only one that you can see and that your healing can happen. Ẹni tí èèyàn lè rí nìyẹn o. Èyí tí gbogbo nǹkan yóò yí padà sí rere, that will transform, that will change everything around your life. That's only one person that you can see. And he has made a promise to all. Ó ti ṣèlérí fún wa pé àwọn tó bá wá òun tọkàntọkàn, those that seek him shall surely find him. And I know that if you can just find him this morning, tá a bá lè rí láàárọ̀ yìí, that the story of that your life, ìtàn ayé rẹ yìí yóò yí padà. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wà. Call the name of Jesus wherever you are. Olúwa, jẹ́ kí n rí ọ. Lord, let me see you. Olúwa, jẹ́ kí n rí agbára rẹ. Let me experience your power. Olúwa, jẹ́ kí n rí ọ. I want to begin to lift your voice and pray. Ọlọ́run, mo fẹ́ rí ọ lórí ayé mi. Ìwọ tó ní agbára láyé àti lọ́run. Remember, he has the power. Okataya from etekelebo ika over the earth. Ikatele musotuleba andalaba kotekelebo shantiabo. Somebody pray. Olúwa, jẹ́ rí ọ. Fi ara rẹ ayé mi láàárọ̀ yìí. Somebody pray, reveal yourself to my life, O God. Olúwa, fi ara rẹ ayé mi láàárọ̀ yìí. Father, reveal yourself in my life, O God. Somebody pray. Kó fi ara rẹ̀ hàn bí alágbára ní orúkọ Jésù. Ìwọ ni mo fẹ́ rí, Ọlọ́run alààyè. Somebody pray that prayer. Olúwa Ọlọ́run alààyè. Ìwọ la fẹ́ rí ìkádàyàbà. Sòtó kékeré mọ̀kúta. Manu kòró sẹ̀tẹ̀lẹ̀. Ẹ pe orúkọ Jésù. Lord, I want to see you. Lekete lè máa ṣe tó lè kaba.
Lobrando sintelebakara. Somebody pray that prayer. Ní orúkọ Jésù, wọ́n la fẹ́ rí Ọlọ́run. Father, it's you that I want to see. Mẹ́nẹ́tò kẹ́pẹ́rapàtẹ́. Somebody pray that prayer. Olúwa, ìwọ ni mo fẹ́ rí láàárọ̀ yìí. In the name of Jesus. Somebody leave that prayer. Open your heart and pray to God. Ọlọ́run, mo tọ̀ wá ní àárọ̀ yìí ni. I'm here before you, God. Ọlọ́run, mo tọ̀ wá ní àárọ̀ yìí ni. I'm here before you, God. Ọlọ́run, a tọ̀ wá láàárọ̀ yìí ni. Lord, we are here before you, God. Ìkàtàyàbò kàpáyàbò. Daddy, reveal yourself in your glory. Olúwa, fi ara rẹ̀ hàn ní ògo rẹ̀. Ẹ̀mí mímọ́ ìkàdáyàbà. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run alààyè, the Spirit of the living God. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, the Spirit of the living God. Fi ara rẹ̀ ayé mi. Elaba osontoleba manonkurabatilo bastratalia manoteleba kapele ketelebo. Somebody pray in Jesus' name. We pray orúkọ Jésù. Every works of darkness in my life. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi. Lord, let there be light over it. Ìwọ ìmọ́lẹ̀ tàn lórí ẹ̀. Let there be light over every works of darkness in my life. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tàn sí gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé wa. Some the work of Satan is hidden. Gbogbo àwọn iṣẹ́ òkùnkùn míì ó farasin and is destroying life. Ó ń ba ayé èèyàn jẹ́. But when there's light of God, tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá tàn, that work of Satan will disappear. Gbogbo iṣẹ́ òkùnkùn yẹn yóò parẹ́. Can we lift our voice? Ẹ jẹ́ ká lanu wa ká gbàdúrà o and tell Lord, let there be the light of you. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tàn sórí ayé mi. That every works of darkness, gbogbo iṣẹ́ òkùnkùn, every works of darkness, gbogbo iṣẹ́ òkùnkùn in my life, nínú ayé mi, disappear. Somebody pray that prayer in the name of Jesus. In the name that is above all the name, let every works of darkness, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, disappear, oh God. Somebody pray. Olúwa Ọlọ́run alààyè, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, ìkà nínú ọkàn mi, ní orúkọ Jésù, parẹ́ lónìí. Somebody pray that prayer. The works of darkness. Ayaba sontole mekalaba. Somebody pray. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú àgọ́ ara mi, in my body, oh God, in this ministry, oh God, in the life of everyone that is here. Nínú ayé àwọn èèyàn tó wà níbí láàárọ̀ yìí, ẹ pe orúkọ Jésù. Olúwa, tan ìmọ́lẹ̀ sí. In Jesus' name we pray. Orúkọ Jésù. In that place that is hidden, ibi tó sá pamọ́ sí, ẹ jáde lórúkọ Jésù. Come out in the name of Jesus. Gbogbo tí iṣẹ́ òkùnkùn sá pamọ́ sínú ayé mi, ó ní àyà yóò pa wọ́n, wọ́n fi ìbẹ̀rù bójú jáde nínú kọ̀lọ̀fín wọn, ibi tó sá pamọ́ sí, in their hidden place. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òkùnkùn ó ti sá pamọ́ sínú ayé rẹ̀, ó ń jẹ ayé rẹ̀ bí jẹjẹrẹ ní, bí kòkòrò jẹjẹrẹ. Is destroying that life, is swallowing that life, is penetrating into that life. Kò jẹ́ kí ayé yẹn gbérí, not allow that life to prosper. Kò jẹ́ kí n tí ayé yẹn dáwọ́lé kó ṣe rere. Not allow that thing that that life lays hands upon to prosper. Ẹ pe orúkọ ó ní kó jáde. Is a must that that works of darkness must come out. Ó dáná kí iṣẹ́ òkùnkùn jáde. Ẹ pe orúkọ ibi tó sá pamọ́ sí in my life. Gbogbo iṣẹ́ òkùnkùn ibi tó sá pamọ́ sí, ẹ jáde. Ìbẹ̀rù bójó mú ọ láàárọ̀ yìí. Let there be fear nínú ẹ̀jẹ̀, nínú omi ara ni o, ní orúkọ Jésù. In our life, in our dream, in the life of our children, in our marriage, ibikíbi tí iṣẹ́ òkùnkùn yẹn èyí tó wá sá pamọ́ sí, ẹ pe orúkọ Jésù, ó yá jáde. Ó yá gbàdúrà orúkọ Jésù. Dáadáa yàrá yàrá mozonto brondaka leprendo síkẹtẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù. Ibikíbi tí iṣẹ́ òkùnkùn sápamọ́ sí nínú ayé mi, ní ìkàtẹ́yàbá, lórí iṣẹ́ mi, in my life, in that of my children, in my journey, ìkàpàyàbá, in my surrounding, ibi ní àyíká Àti àyídà mi. Somebody pray. Ibi tí gbogbo iṣẹ́ òkùnkùn sá, ibi tí iṣẹ́ òkùnkùn sá pamọ́ sí, ẹ̀pọ̀ ó ní àyà yóò pa wọ́n. Ó ní àyà tó dé, ó ní ìbẹ̀rù bójó ìkàpàtẹ́lì máa sí. Ó fi ìbẹ̀rù bójó jáde níbi tán sá pamọ́ sí o, ibi tán sá pamọ́ sí tó ti ṣiṣẹ́ iṣẹ́ àgbàjẹ́ yẹn ní orúkọ tó ṣe inú àgọ́ ara yẹn, ní orúkọ Jésù, nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ, in that your business, oh God. Somebody let ikata lift your voice and pray. Ẹnìkan lánàá gbàdúrà láàárọ̀ yìí. Gbogbo iṣẹ́ òkùnkùn, ibi tán sá pamọ́ sí nínú àgọ́ ara mi, ní orúkọ Jésù, nínú ayé mi, nínú ọ̀nà mi gbogbo, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ ó jáde. Gbogbo iṣẹ́ òkùnkùn tí ò jẹ́ kí n láṣeyọrí, ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn tí ò jẹ́ kí n tẹ̀síwájú, that not allow my moving forward, that not allow my blessing, that not allow my glory, in the name of Jesus. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, ní orúkọ jẹ́ kí n rólóore, tí ò jẹ́ rán láàánú. Somebody pray that prayer. Tó jẹ́ kí ohun tó ti ń dáwọ́ látijọ́ yẹn kó o rí, kó o rójú tu ẹ̀. Ìkàtà yá dàbàyàbà lè soto lé mẹ̀kẹ̀tẹ̀ gẹ́gẹ́ bọ̀, ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, ọmọ náà lanu gbàdúrà ní orúkọ, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ayàdàbàkàbà. Somebody pray that prayer. Ó dẹ kó jáde, kó fi bẹ̀lẹ̀. Ẹ fi bẹ̀lẹ̀ fún mi lónìí. Ẹ fi ayé mi lẹ̀. Leave my life. Ẹ fi ayé ọmọ mi lẹ̀ ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. That man of God, he replied Jesus, "We are many." A pọ̀ níbí. Wọ́n ti gba, wọ́n ti gba ayé, wọ́n ti gbọ̀nà mọ́ lọ́wọ́. Iṣẹ́ òkùnkùn míì, he has occupied many life, he has occupied many spaces, that space in the life of many people. Ó ti gba gbogbo àyè. He don't allow anything to enter. Kò wá gbà kankan, ìkan míì kò wọlé. Tí iṣẹ́ òkùnkùn bá ti gbalẹ̀, kò jẹ́ kí ire wọlé. He will not allow the blessing. Ire afẹ́ wọlé, a ní kò sáyè fún mi o, àwọn ti wà. Òun ló ṣe inú ayé arákùnrin yẹn jẹ́ pé kò sí mọ́ ṣe ṣe fún tó kò bá wọ́n tún dè mọ́lẹ̀ torí iṣẹ́ òkùnkùn yẹn kò gbà láàyè, kò jókòó níbo ló fẹ́ jókòó. Ó fi àní ìgbóló tó lọ ń gbé bojì àgbà tí ó pàdé lágbára ètò lè jáde ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé wa lónìí, láàárọ̀ yìí, gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ àmúbọ̀ yẹn, àìrọ́mọbí yẹn o, àìrọ́kọ yẹn o, aláṣeyọrí yẹn o, every works of darkness in our lives, every operation of ikatayama, ẹ jáde lórúkọ Jésù. Ìkàtàndèrè màtẹ́kọ̀tẹ̀ yàyà mùsàndèrè bòkòpọ̀lù kàtà á ní pẹ̀lú ìsíndèrè bòkòpáyà. Gbogbo iṣẹ́ òkùnkùn tó ń dá ògo lọ́wọ́, tó ń dí ògo lọ́wọ́, that is holding our glory, that is robbing us our blessing, èyí tó ń jà wá lólè oríire, tí ò fẹ́ kí àṣeyọrí yẹn kó fa ìjókòó. I don't want to allow that success, I don't want to allow the glory of God to manifest in our life. Gbogbo iṣẹ́ òkùnkùn yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run alààyè. Àyè kàtórí àbá, ẹ jáde. Ogun ayé mi, máa jáde lọ. Ó dandan kí àṣeyọrí kó wọlé wá. Ogun ayé mi, máa jáde lọ, jáde, jáde ooo nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ tó ní ó jáde. I want you command those things to leave. Gbogbo tó jẹ́ tí ò gbà kí, tí ò jẹ́ kí èsì àdúrà kó farahàn, that not allow the manifestation of God's blessing, of your request before the Lord. Èyí tí ò gbàyè kí àṣeyọrí tó dáwọ́lé, ohun rere tó dáwọ́lé kó bọ́ sí, gbogbo iṣẹ́ níbí yẹn. In the Satan has nothing to offer. Èṣù kò ní ohun tó ń fẹ́ fún ènìyàn, to steal, to kill and to destroy. Ohun mẹ́ta láti ṣe fún ayé èèyàn nìyẹn o, and he will do it all means. But the word of God told me, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún mi pé Jésù yìí, he came to give life and to give that life in abundantly. Àwọn wà láti wá fún wa ní ìyè, ìyè yìí lọ́pọ̀lọpọ̀. Ogun ayé mi, máa jáde lọ. Ogun ayé mi, máa jáde lọ. Jáde, jáde o. Nínú ayé Ibẹ̀ tó ní ò jáde, ọwọ́ rẹ̀ dà. Ogun ló tó mú ayé ẹni. Aláṣeyọrí ogun lé láyé. Ogun àmúbọ́ lórúkọ Jésù. Ó yẹ jáde lówùúrọ̀ yìí. Lórúkọ Jésù ni ó yá, ó yá, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde, jáde nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ tó ní ò jáde. Ó yá, gbàdúrà. Ogun ayé mi ó tó gẹ́, máa jáde lọ. Ó yá o, ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ tó ní ò jáde. Oní Jésù ó ní kò jáde nínú ayé àwọn èèyàn yìí. Àì màkótó dèdè àdàdà. Olódùmarè ló ní ìwà àṣetì kó jáde lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì nínú ayé àwọn èèyàn yẹn, gbọ́rọ̀ Olúwa o. Lórúkọ Jésù, àkókò yìí tó. Ogun tó ń dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tó dí ògo Ọlọ́run lọ́wọ́ nínú ayé àwọn èèyàn. Ogun ayé mi máa jáde lọ. Jésù ti kú fún wa. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ tó ní ò jáde. Óyá, óyá, aláṣẹ ibẹ̀ tó ní óyá, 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 aláṣẹ yìí, Jésù ló láyé wa o. Óyá, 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 aláṣẹ ibẹ̀ tó ní ò jáde. Ó ní kó jáde. Aláṣẹ ibẹ̀ tó óyá lórí ọmọ gbogbo sẹ́ o. Aláṣẹ yìí ẹ̀yà máa lórí ilé wa. Aláṣẹ yìí, Jésù, aláṣẹ ibẹ̀ tó ní ò jáde. Ẹ porúkọ àní kó jáde fàyè mi lẹ̀. Gbogbo tó fẹ́ fi àyè gba àṣeyọrí fún mi. You want it. Those things that don't allow your success. You want it so bad. You wọ́n fẹ́. Ṣùgbọ́n náà ò gbà, òun ò gbà kó wọlé wá. You want that fulfilment of your life. Òun wá àṣeyọrí yẹn. Òun wá ògo yẹn. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ yẹn ní òun ò gbà. Àní ó jáde. Lónìí lórúkọ Jésù, àní jáde. Àì káyọ̀ máa ṣàyà. Ó yẹ ẹni tó ní bẹ̀. Ẹni tí mo pè lólúwa bẹ̀ ní ó jáde. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus. Aláṣẹ ayé mi ní ó jáde. Ẹni tó ní ayé mi lónìí. Màyíyà àṣàtẹ̀lẹ̀. Ẹni tó ṣẹ̀dá mi. Amọ̀kòkò tó mọ mí. Ní orúkọ Jésù. Ó ní ó jáde nínú ayé àwọn ọmọ mi. Ìwọ agbára àṣetì yìí. Ìwọ agbára àmúbọ̀ yìí. Somebody pray that prayer. Ó ná kí ogun yẹn kó jáde. Ẹ sọ fún Jésù. Jáde, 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 jáde. Gbogbo ọwọ́ ìbàjẹ́. Gbogbo ọwọ́ tí ń ṣiṣẹ́ lòdì nínú ayé mi. Somebody pray. Tell the Lord right now. Ogun náà kó jáde. In the name of Jesus. Ọwọ́ náà kó jáde. Ọwọ́ ogun jáde kó nínú ayé mi. Ní orúkọ Jésù. Ọwọ́ ogun jáde nínú ayé mi. Ọwọ́ ìtìjú jáde. Let the hand of shame, let the hand of disappointment, let that hand of delay in the name of Jesus to live your life alone. Somebody pray and tell Lord, in the name of Jesus. Ẹ jáde nínú ayé mi, ẹ jáde nínú ayé mi, ẹ jáde nínú ọ̀nà mi, ẹ jáde nínú ayé àwọn ọmọ mi. In Jesus' name, we pray until that power depart from that life of that very man. Àgbà tí agbára yẹn fi ayé arákùnrin yẹn lẹ̀ kí ayé yẹn tó ní ìsinmi o. Àgbà tó fi ayé arákùnrin yẹn lẹ̀ tí ayé arákùnrin yẹn kó ní ìsinmi. Ẹ rántí arákùnrin tí Jésù, ọmọ tí Jésù tó ń wá fún àwọn Tí ò lè wòsàn. Bàbá ẹ sọ pé ogun yẹn fẹ́ finish ẹ ní. The father told Jesus that that battle want to destroy the life of this very boy. Ogun yẹn wà báyà yéèyàn ṣeré o. It's leading to something. Ó ń lead sí nǹkan ni. Àìríṣẹ́ pé ò rí iṣẹ́ ṣe yẹn kò ń ṣe ó lead. Later you will enter self-esteem, will enter depression, will enter. Tí èèyàn bá àfẹ tó bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run nìkan ló kù. Ẹ̀fọ́rí lásán ni pé orí ń fọ́ is leading to something. Iṣẹ́ òkùnkùn kò ṣe fojú wò. You cannot just let it go. Ah, kò matter, kò matter ní mo mọ̀ ẹ́, kò matter. It's leading to certain thing. Èṣù kì í jókòó níbi tí a bá ní kó jókòó sí. Satan will never sit where you want him to sit. Ẹ ok, jókòó síbẹ̀ yẹn, sit down. Ibẹ̀ ni kò ayé ẹnìkan yẹn, that's only your seat, don't come anywhere. Before you know, he enter the room, he enter everywhere. Òun kẹ̀ kó ń jókòó, ẹ̀mí mímọ́ ló lè sẹ́ kó jókòó tí ó jókòó níbi tó fi sí. Ẹ̀mí Ọlọ́run nìkan is only the Spirit of God that will tell him to sit and he will sit where you put him. Tó bá ní kí ẹ̀mí Ọlọ́run kó jókòó síbi kan, ibẹ̀ náà ni ó jókòó sí. Kò ní kó mi tó sọ kó jókòó sí yẹn. Torí òun, he can never force himself on you. You allow him to operate. A máa fààyè gbá ni. Even though he is the one, he has all the power. Ó ní gbogbo agbára yẹn. You should ask yourself why Jesus standing at the door, even though he has the key in his hand. Kí ni Jésù ń dúró sẹ́nu ọ̀nà tó sì ní kọ́kọ́rọ́ lọ́wọ́? He has the key, but he's knocking the door. Ó sì ń kanlẹ̀kùn, but he has the key in his hand. But he never enter. Ṣùgbọ́n kò wọlé because at your permission, nípa oore ọ̀fẹ́ rẹ, that you allow him to enter. But Satan, ṣùgbọ́n èṣù, ó fẹ́ gba gbogbo àyè ní ibi tẹ́ fi jókòó sí. So that thing that's in our life, àìníwèé ìgbélu yẹn is leading to something. Is leading you, that's what you desire. Satan don't sit in one place. Kò jókòó sójú kan. Amú kankan wọlé ni. And before you know, it's out in the room everywhere. Before you know something, this one is leading to something, this one I can't do this, all kind of stuff. Ẹ pé orúkọ ó dákó wá jáde. It's time to leave. Ó gbọ́dọ̀ bá ayé mi sọ̀rọ̀ mọ́. Ẹ ò ní can two work together except they agree? I disagree with you. Mo sọ pé ó tì fún ìwọ àṣetì. I disagree with you, you failure. Ìwọ àmúbọ́, mo sọ pé ó tì fún ọ. I disagree, you spirit of disappointment. Mo sọ pé ó tì fún ìwọ ìjákulẹ̀. I disagree with you. Mo ló tì fún ìwọ lónìí. Can you lift your voice and begin to disagree with that power? Mo fẹ́ kó lánàá kó gbàdúrà kó sọ pé ó tì fún agbára yẹn. Agbára tí yọ ayé ọmọ rẹ lẹ́nu. Ètí yọ iṣẹ́ rẹ lẹ́nu. Ètí yọ ọ̀nà mi lẹ́nu. I disagree with you. Ìwọ ẹ̀mí Kẹ́mi yẹn ti ń jọba nínú ìran. That spirit in the family. Ìkàtà tí mú àwọn èèyàn ṣẹrú níbẹ̀. That is enslaving people. Ní orúkọ Jésù, I disagree, you sickness in the body. Ìwọ ogun ẹ̀jẹ̀. The sickness of generations. Ìwọ àìsàn nínú ẹbí. Àyàkàtà àyàkàrà. Lèkètò ìkàtà. Ìwọ agbára amúnisìn lórílẹ̀‐èdè yìí. Àyà ilẹ̀ àkàbàyàrá. Lòtẹ́kẹ̀lẹ́ bọ́kọ́tò lè kàbà. Lè pẹ́ẹ́nù síkẹ̀lẹ́ bọ́kọ́. Torí pé mo ti jẹ́ ti Jésù ní kàtàyàbá. I can am for Jesus. Torí pé mo jẹ́ ti Jésù. Àìní àìmà àṣàdébà. Torí pé Jésù kú fún mi. That Jesus died for us. Ìkàpàyékẹlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Call the name of ìwọ ìmọ́lẹ̀ ayé mi tàn lónìí. The light of my life shine. Ìwọ ìmọ́lẹ̀ ayé mi tàn lónìí. Mí náà lèèyàn fẹ́ lò ní ayé tí a lò nínú yà. I mean, what year that you want to spend that you spend in poverty and spend in failure. Mélòó lèèyàn fẹ́ lò nínú ayé yìí tí yà á lò ní ìyà 100 àbí ìyá dẹ̀ á lò gbogbo ayé yẹn nínú ìyà, nínú ìbànújẹ́. Jábẹ́sì kọ tiẹ̀. Jábẹ́sì sọ pé orí òun kọ eléyìí. Jabez went before the Lord. Mi gbọ́dọ̀ bẹ́lẹ̀ kú náà. Jabez went before the Lord. Mi gbọ́dọ̀ bá kíní ìkú náà. Ó lọ bá ẹni tó ṣẹ̀dá ẹ̀ pé àwọn Ọlọ́run, gbogbo èèyàn rọ́wọ́ mú, gbogbo èèyàn rọ́wọ́ yọ, gbogbo èèyàn ń tẹ̀síwájú. People are moving forward, people are doing great things. Wọ́n ń kí àwọn èèyàn kú oríire. Èmi nìkan mo kàn bá wọn mú gèlè ni.
Wọ́n ń bá mi mú gèlè, wọ́n sì bẹ́ẹ̀ mú kan rí. Ayé ń dóde ayọ̀ rẹ̀ pé ìgbà wà ní báyìí báyìí. Very soon, very soon, soon now is now, oh God. Very soon is ìgbà wà ní báyìí. Soon, soon, ẹ máa jẹ́ kẹ́ gbọ́. Jẹ́ gbọ́ báyìí. It's time for them to hear of your goodness in my life. Àkókò ti tó, Ọlọ́run. Itatali pato kiribo kiribo. That is time, oh God. Let there be goodness, oh God, in my life. Let there be fulfillment in my life. In the name, àkókò tí ire mi ti tó. Àkókò ayọ̀ mi tó, Olódùmarè. Ẹ gbélé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbélé mi lọ́wọ́. Àkókò ògo ti tó nú ayé. It's time for the glory. Ẹkún ayé àwọn èèyàn yìí. Àkókò kí ìbànújẹ́ kó parẹ́. Àkókò tí àṣẹ owó àṣetì kó jáde. Can you lift your voice and pray and tell the Lord it's time for fulfillment in life? Ẹ pe orúkọ Jésù. Àkókò ìyanu mi rèé ní àárọ̀ yìí. Somebody pray this morning. Olúwa, nawọ́ agbára jáde. Ìkàtẹ́lẹ̀ máa ṣe nítorí ẹ̀bọ̀. Ìkàtórí máa ṣe nítorí ẹ̀bọ̀. Ẹ pe orúkọ Jésù bí kí Ọlọ́run kó nawọ́ agbára jáde. Dúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Ọwọ́ rẹ̀ dà. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Óyá, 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 gbé aláàánú dìde fún mi, bàbá. Lórí ilé mi. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá, kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde Shut up. He told him, "Shut up your mouth." Jésù ń ṣe fún òwò yìí. Ṣùgbọ́n àwọn tó ní kó dákẹ́ náà ló sọ pé tújú ká, ó ń pè ọ́. Àwọn tó ní pé kò ó ti pín, àwọn náà ló sọ pé ẹni tó sọ pé ẹni yẹn tó pè yẹn o, ó wá sí ní kó máa bọ̀ wá. Contract yẹn tó ní wọn lè fún ẹ yẹn, àwọn náà sọ pé wá wá gbà. Tí Jésù yàrá ti ṣàánú, he center everything center on Jesus. Kò ń ṣe àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn sọ pé kò lè bọ́ sí mọ́ yẹn, kò ń ṣe àwọn, kò sí lọ́wọ́ àwọn tó dá àwọn yẹn kọ́ ló determine. Àwọn tó ń sọ fún Bartimaeus pé kó shut up kọ́ ló, that's not the one that determine the situation. The one that determine the very situation himself is that very Jesus. Ẹni tó la gbogbo ẹ̀já, tó máa sọ nípa gbogbo rẹ̀, òun náà ni Jésù yẹn. Is one that told him, "Go and bring him." Ẹ lọ mú wá. Ẹ̀yin tẹ́ sọ fún gbogbo dákẹ́ yẹn náà ní kẹ́ ẹ lọ pè wá. And so he determines everything about your life, not what the enemy sees, not what the enemy declare, but Jesus, whatever Jesus declared, that determines it all. Ẹ bí orúkọ Jésù, ó yá, Jésù yìí, ṣàánú kí ayé mi kó gba ìmọ́lẹ̀ yìí. Ṣàánú fún ọ̀nà mi, ṣàánú fún ayé mi kí n ní àṣeyọrí, kí àdúrà tèmi náà gbà. Oya olia isate bota kipa usata le kopo imatite le baro petukate le dade lokupanta lita le brando sunto tekate le brande sekanda laba mondoni manto teke laba le paro sunto liba. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Jésù ràn wọ́n lọ́wọ́. Jésù gbé wọn dìde. Jésù daṣọ àṣírí bò wọ́n. Jésù dá ogun dúró. Jésù bá Sátánì wí. Jésù gbé orí wọn sókè. Ẹ̀yin èèyàn yìí, ní orúkọ Ọlọ́run alààyè, ẹ gbárí Ọlọ́run. Ẹ̀yin èèyàn yìí, ní orúkọ Jésù, aṣọ ìyà àtàṣọ ẹ̀gàn kó fàyà. Ẹ̀yin èèyàn yìí, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìyanu kó bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀dùn ayé yìí. Let the miracle of God begin to happen in your life. Ìkàpáyàbá, ẹ gba ìṣẹ́gun Olúwa. Ẹ gba ìṣẹ́gun Olúwa. Receive the victory of God. Ẹ gba àánú Olúwa. Receive the mercy of God. Ẹ gba agbára Olúwa. Receive the power of God. Receive the glory of God right now in your life. In your life right now. Ìkàpàtóríàbá, manifestation of God's power. No delay anymore. Ìkàtàyàbá, no deny anymore. Olúwa kó ràn ẹ́ lọ́wọ́. Let Jehovah help you. Olúwa kó gbé orí yín sókè. Olúwa kó daṣọ àṣírí bo ayé yín. In the name of Jesus. Gbogbo aṣọ ẹkún, gbogbo aṣọ ìbànújẹ́. Ìkàtàyàbá ìlíà ìmọ̀sáìdá kò bá gbogbo ìmọ́lẹ̀ tí ayé yín fẹ́ rí. That light that your life want to see. Gbogbo ìmọ́lẹ̀ tí ayé yín fẹ́ rí. That light that your life want to see. Lórí iṣẹ́ ni, maybe concerning your job. Maybe you don't, I don't know that very area that you want that light. Èmi ò mọ̀nà tí ẹ fẹ́ mi mọ̀ that area, that ohun gan yẹn tẹ́ ti fẹ́ rí ìmọ́lẹ̀ yẹn. Mo wá pa ní àṣẹ ní orúkọ Jésù Ọlọ́run ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ yẹn kó tàn. Gbogbo tẹ́ ẹ sọ pé kó ṣe nínú àánú ẹ̀ kó ṣe fún yín. That very thing that you have been asking the Lord in His mercy, receive it now. No more deny over your blessing. No more deny over your glory. No more deny over your fulfillment. Látòlẹ̀ ẹ gbà á, ẹ gba ìyanu yìí, ẹ gba ohun tẹ́ ẹ wá níwájú Olúwa láàárọ̀ yìí. Gbogbo tí ọkàn yín pòǹgbẹ fún, that very thing your heart is thirsty for. Gbogbo tẹ́ ẹ wọ ọkàn yín pòǹgbẹ níwájú Olúwa láàárọ̀ yìí, ẹ gbà á. Ìwọ ilẹ̀kùn rẹ̀ ṣí. Let the doors for it. Olóore rẹ̀ kó dìde fún ayé yín. Ayayabaka inda usate bokopali nítorí ìkàtẹ́ ìkàtẹ́ ní ìṣètẹ̀lẹ́bọ̀ ojú òní tì yín. Ẹ gba ìwòsàn. Receive the blessing and return back with a great testimony. It shall be well with you. In Jesus' name, our Lord, we pray. Amen. Ask God for what you need. Ẹ bèrè oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Now tell Lord that very thing about God to God. Ask the Lord, Olúwa, ohun tí mo fẹ́ rè láàárọ̀ yìí. Wọ́n tá gbára rẹ̀ ká. Ó lè ṣe. Ọ̀tá ẹ̀nẹ̀ níjọ́ tọ́lọ́run bá ti dìde ogun yẹn ṣẹ́. Á dẹ̀ dìde ogun yẹn á sì dúró.
Ẹ sọ kó dìde, kó dìde fún ọ. Olúwa, dìde, dìde fún ìrànlọ́wọ́ mi, dìde fún ìpèsè mi, dìde fún àánú ayé àwọn èèyàn yìí. Ohun tẹ́ béèrè kó rí bẹ́ẹ̀ o, kó farahàn. Eléyìí tẹ́ gbàdúrà àdúrà lónìí kó di mímọ̀. Òjò àánú kó rọ̀ sórí yín. Bẹ́ẹ̀ ṣe ń jáde náà ọ̀sẹ̀, kó lọ́wọ́ kó bá yín jáde. Ẹ̀ ní rámáyé, ẹ̀ ní sọnù. Ẹni máa ń sọ yìí kó pa yín mọ́, kó dáàbò bò yín. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. And also, please, I want to help me to pray for a sister. She's sick. Ẹ sọ fún Jésù pé kí Jésù kó bá mi wo arábìnrin yìí sàn. That sister, pé kí Ọlọ́run kó bá mi wo arábìnrin yìí sàn. Gbogbo àìsàn nínú àgọ́ ara, kò sí etí Jésù, kò sí etí àná Jésù fún. No matter how big the sickness, ṣé pé tí èèyàn bá gbọ́, ó lè dẹ́rù bàyàn pé, "Ah, irú àìsàn eléyìí." Kò sí lè tá àná Jésù fún. Kò sí eléyìí tí ìnara Jésù tí ò lè fún wa ní ìwòsàn ẹ̀. Ah, ìná Jésù yẹn, the stripe of that Jesus, ah, kò lè wọ́ọ́rú àìsàn eléyìí sàn o. Gbogbo ẹ̀ ló ìwòsàn, àtòrí fífọ́ ni, inú rírun ni, kò sí àìsàn nínú ẹ̀jẹ̀ ni, leukemia ni, no matter what it is, kidney problem ni, I don't, whatever thing, ìwòsàn Jésù yẹn ó lè ó ká. Kò yẹ pé kò sí lè tó ju ìwòsàn ìná Jésù lọ. Ẹ̀kọ́ iná àtiwọ́ tó náà tó fẹ́ ìwòsàn nínú àgọ́ ara yẹn, ìná Jésù wo arábìnrin yẹn sàn. Ìná Jésù bá mi wo arábìnrin yẹn sàn. Gbogbo agbára ikú lórí ẹ̀, Olúwa yí dànù. Gbogbo agbára ikú lórí àmì, Olúwa yí dànù. Gbogbo agbára ikú, Olúwa yí dànù. Gbogbo ète ikú, Olúwa yí dànù. Gbogbo agbára ikú, Olúwa yí dànù. Gbogbo ète ikú nínú ayé àwọn èèyàn, Olúwa yí dànù. Àwọn yóò yè. Ayé màkàí màsáyà. Olúwa yóò yè. Ẹ̀yin áńgẹ́lì Olúwa, ẹ dìde, ẹ lọ fún ìwòsàn rẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run fún ìwòsàn. Bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa. Àmín. Lè gbọ́ àmín, àmín. Olúwa yóò fún ọ ní àṣeyọrí. The Lord will give you that success. Olúwa yóò fún ọ ní àṣeyọrí yẹn. The Lord will give you to you that success. Àṣeyọrí yẹn, Olúwa yóò fún ọ yẹn. Olúwa yóò fún ọ ní àṣeyọrí yẹn. Sọ pé mo gbà á lórúkọ Jésù. I receive it in Jesus' name. Mo gbà á ní orúkọ, mo gbà àṣeyọrí yẹn lórúkọ Jésù. Mo gbà á. Receive it. No one deny over it. In Jesus' name we pray. Amen. Let us put in mind that the prayer continue this morning. Ẹ ká sọ́kà pé àdúrà tẹ̀síwájú láàárọ̀ yìí by God's grace. And the Lord Jehovah God will strengthen us in Jesus' name. And also remember our program coming up by God's grace in London for Saturday of next month, first Sunday of next month, and first Monday of next month. By God's grace, before the end of this week. Yes. The flyer is going to be out before the end of I put the flyer is going to be out for the program that is coming up. So you can able to send your friend to get ready. You can be telling them now. You can be telling them now. And also, by God's grace, in Nigeria in September, I think, yeah. And also in France, we are still working on that. At Ireland, by God's grace, if you live in Ireland or France, we are still working on that. Which one again? And also New Jersey, Chicago. What else again? What is again? Where? I'm trying to also Maryland. That Maryland, I don't want to say anything about that anymore. The Lord will go do great things in our life in Jesus' name. So just get ready. And anywhere, anyway, just let us know, and we get ourselves ready for it. Just let us know, this or this and that, and let's know, and we work something out. Also, maybe Dallas also, by God's grace. Yes, and I pray that if you are coming with your heart, the Lord your God is ready to touch you. Ohun tó ní ṣẹ́yìn yóò fọwọ́ kàn ọ́, and your life will never remain the same. You experience Him, the hand of Jehovah God in your life. So let's get ready for that. And I pray the Lord Jehovah God will do great things. Go in God's blessing. Ẹ lọ ní orí Ọlọ́run. Ọlọ́run tẹ bá sọ̀rọ̀ lónìí, kó wá fi ara rẹ̀ fún ayé. Ọlọ́run tẹ képe láàárọ̀ yìí.
Ọlọ́run tá a fojú rí yìí, èyí tó máa ń ṣe tí èèyàn fojú rí, ó yá kó ṣe bẹ́ẹ̀, kí ògo kó sì jẹ́ tiẹ̀. Ọlọ́run kó yọ omi sí wọn, agbára àjíǹde kó wọnú omi lọ, kó omi yẹn kó gba ìwòsàn. Bẹ́ẹ̀ la rí o. In Jesus' name, amen, amen, amen. Can somebody shout hallelujah? Can somebody shout hallelujah? You are blessed in Jesus' name. See you later on in the morning. Bye bye. God bless you.